Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn tí ẹ̀ ń bá èèyàn kan sọ̀rọ̀ ní Nàìjíríà ni ó wá ṣáà ń ṣòfófó fún mi pé ṣé mo gbọ́ pé èèyàn kan ń fẹ́ ọkọ èèyàn kan. Máa ní mo gbọ́ pé, but kò sí nǹkan tó kàn mí much nípa yẹn pé, but ó wà eager láti sọ̀rọ̀ onítọ̀hún fún mi pé ṣó ti gbàgbé ìgbà tí a wà ní secondary school, àwọn ọkọ ọlọ́kọ tó máa ń fẹ́ ló wá dákẹ́. Mo ní a máa eager láti sọ̀rọ̀ ọlọ́rọ̀, láti gbé borùn, but a ti máa gbàgbé pé àwa náà a ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. And if you live in a glass house, don't throw the stone. Ọlọ́run máa mú gbogbo wa. Ìgbà tí ó wà ní high school tó ń fún àwọn ọkọ ọlọ́kọ tó máa advice ẹ̀, tó máa ní wọ́n ń ṣe nǹkan fún ẹ, wọ́n ń fún ẹ lówó, wọ́n ń ṣe gbogbo nǹkan fún ẹ. Day student ní àwọn ló ń sanwó ilé ẹ̀ ń gbà yẹn, ó ti gbàgbé. Now ó fẹ́ ṣe òfófó onítọ̀hún yẹn. A máa ń gbàgbé pé nǹkan tá a ti ṣe rí, a bá ríyàn tó ń ṣe ń sìn, a máa tètè máa sọ̀rọ̀ wọn. Àgbà wa búra béèrè ò ṣe é rí. A lot of us ló ní skeleton in the cupboard tó yẹ pé èèyàn ò lè bá ẹ̀dá Ọlọ́run sọ. And if you live in a glass house, don't throw the stone. Ohun tí mo sọ fún nìyẹn. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ìyàwó níyàwó ló ń bá sùn, ẹlòmíì ìyàwó ọ̀rẹ́ ló ń bá sùn, ẹlòmíì ọkọ ọ̀rẹ́ ó ti bá sùn rí, wọ́n dẹ̀ sì ń ṣọ̀rẹ́ dì sí wọn torí ẹ̀ sọ pé àwọn ṣọ̀rẹ́ mọ́. Desperation gbà mí, ó máa ń jẹ́ kíyàn ṣe nǹkan tí ò yẹ kíyàn ṣe. Ọlọ́run má mú gbogbo wa. Nǹkan tí Ọlọ́run má yẹ kébi pa wá nígbà míì náà. Tébi bá pààyàn tó lọ́mọ tó fẹ́ tọ́jú, Olúwa ṣàṣe má ṣe torí àwọn ọmọ ẹ̀. Torí mo rántí story kan mo ti sọ rí. Lady yẹn má yẹn kẹnu sí i, ó dà pé ọkọ ẹ̀ ti kú, ó dẹ̀ lọ́mọ mẹ́rin, ebi ń pa má yẹn kẹnu sí because she's a beautiful lady. Street má yẹn ló gbé. Má yẹn á lóun fẹ́ fẹ́, òun fẹ́ tọ́jú ẹ̀, á lóun ò lè fẹ́ because ẹni ìyàwó òun dẹ̀ mọ àwọn ìyàwó yín. Bàtẹ́bí yẹn pa á dójú ẹ̀, ó wá gbà fún má yẹn. Wọ́n wá lọ sí hotel. Bàtọ́ dé hotel, wọ́n bọ́ṣọ kó tó bẹ̀rẹ̀ sí ṣe kankan. Woman yẹn wá sọ fún man yẹn pé ṣó mọ̀ pé ní mẹ́ta ló wà níbi tó wà mọ́. Man yẹn wá ní báwo ló ṣe jẹ́ ní mẹ́ta, èmi àti ẹnìkan là wà bí? Ó ní náà, ẹni mẹ́ta ló wà níbí, èmi, ẹ̀yin àtọlọ́run ọba tó dá wa, because kì í ṣe pé ó wù mí láti ṣe kínní. Mo ní ṣe ni bàbá tó dìde nínú lára ọkùnrin yẹn, ó lọ lẹ̀pẹ̀sẹ̀ ni, ó dẹ̀ wọ ṣòkòtò ẹ̀. Ọkùnrin mélòó ló máa wọ ṣòkòtò ẹ̀? Ó dẹ̀ wọ ṣòkòtò ẹ̀, ó fóbìnrin yẹn lówó, ní kó má bínú. Ìgbà míì desperation máa ń jẹ́ kíyàn ṣe nǹkan tí kò yẹ kíyàn ṣe. Ọjọ́ orí kò dẹ̀ kọ àṣìṣe. Ọgbọ́n àbí àgbà kọ́ lọ́gbọ́n. Nígbà míì bó ṣe máa ń sọ, àṣìṣe kò kọ́gbọ́n, bó ṣe máa tún sọ náà. Ọlọ́run máa mú gbogbo wa. But if you live in a glass house, don't throw the stone. Ẹlòmíì á máa accuse ìyàwó ẹ̀, ẹ wọ́n bá sùn, wọ́n ṣe kinní kan, but o fẹ́ bá ìyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn, o fẹ́ bá ìyàwó neighbor ẹ̀ sùn. Obìnrin mi àti gbàgbé gbogbo àṣemáṣe tó ti ṣe sẹ́yìn. Níṣẹ́ gbogbo ẹ̀ máa lé ní. Tó mọ rántí ti Clinton, ẹ tó kó bá ń gbà yàn, ṣóun náà ní àfíà tó ní kọ́ impeach ẹni o, kọ́ impeach ẹni. Sometimes a kì í wo nǹkan táwa náà ń ṣe, a máa tètè point finger sí nǹkan téèyàn ń ṣe. Then ẹlòmíì ń ṣe nǹkan tó yẹ pé ó ti ṣe rí ẹ̀ bó ṣe ń ṣe lọ́wọ́, tó yẹ pé nǹkan àṣírí tó yẹ pé kò sẹ́ni tó mọ̀, but Ọlọ́run mọ̀, because nobody knows. Egungun ẹ máa le tó bá gbọ́ pé lágbájá ń ṣe bàjẹ́. Kò sẹ́ni tó máa wo family ẹ̀ tó ní rí nǹkan kan down the line, bóyá òpùrọ́ ni o, bóyá aṣẹ́wó ni o, bóyá ọ̀mùtí ni o, bóyá ẹni tó ń lo illicit drug ni o, bóyá olófòófó ni o, ó máa rí nínú family. Ó lè má jẹ́ immediate family, ó máa wà down the line in your family. Kan tí mo sọ fún yín nìyẹn. Wọ́n á ní tòótọ́ ni mo sọ. Ẹ má jẹ́ kí a máa tètè máa sọ̀rọ̀ lọ́rọ̀ tó yẹ pé especially some people that they don't have conscience, they doing the same thing. Torí mo rántí èèyàn kan tó ń sọ pé ẹ òun ẹ ìyàwó òun wọ́n bá sùn, but ó fẹ́ bá ìyàwó níyàwó sùn. Ṣé ó equalize? Because ó fẹ́ lọ ṣe nǹkan kan fún ilé onílé, but ó fẹ́ kọ́ dálé tiẹ̀ rú.
Ọlọ́run ò fẹ́ ká, Ọlọ́run ò dẹ̀ fàbòsí. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ fún nìyẹn. Ọlọ́run má dẹ̀ jẹ́ kébi pa wá. Àsì ìyá abiyamọ ń gbà mí, tébi bá pààyàn, Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Desperation gbà mí, ó máa yẹ kí èèyàn ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Ẹlòmíà máa sọ, "Mi lè ṣe lé, mi lè ṣe lé." Tó bá dojú ẹ̀, Ọlọ́run má mú gbogbo wa, Olúwa ṣe jù yẹn lọ. Tébi bá pààyàn, tó sọnù àbáyọ, tó dẹ̀ rẹ tó fẹ́ fún ẹ lówó, ìyẹn á ṣe. But àdúrà tá a máa gbà ni pé Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tá a máa fi ṣe nǹkan tó yẹ pé a fẹ́ ṣe. Àdúrà tó yẹ ká máa gbà nìyẹn. And stop judging people, because some people, they love to gossip about everybody, forgetting they've done that bóyá in previously, bóyá years back, and they forgotten. Kì í yẹ kí wọ́n forget o, they try to forget it, bó ti gbàgbé pé Ọlọ́run rántí. Ọlọ́run ló dá wa, ó ń wò wá láti òkè, ó ń wo nǹkan tá a ṣe, àṣemáṣe wa, ó mọ nǹkan tá a ṣe nígbà tó ti bí wa títí di bá ṣe wà ń sìn. Ẹ má yẹ ká máa purọ́ fúnra wa. Tá a bá ń purọ́ fáwọn èèyàn tó bá mọ̀, but let us stop láti máa purọ́ fúnra wa, and let us stop láti máa judge èèyàn. Let us stop láti máa jókòó sídìí ìbàjẹ́, láti máa sọ̀rọ̀ lọ́rọ̀, and you are worse off, you are worse off. Some people are liars and they be condemning people they are lying. Màá wò pé, is this a psychological problem? Because you are lying too. I know you are lying to me, but wàá máa tún máa sọ pé lágbájá ń purọ́ ni, tàmẹ̀dù ń purọ́ ni, but conclusion mi ni pé onítọ̀hún yẹn, ó wà insane, because if you are trying to sleep with your wife's friends and you are accusing your wife pé ó ń bá sùn, ṣé ó make sense sí èèyàn tó ní ọpọlọ? You are trying to sleep with somebody tó lọ́kọ ńlé, and you know the husband, you know the wife. Ọlọ́run ò sí nídìí ìbàjẹ́, Ọlọ́run ò dẹ̀ sí nídìí àbòsí. Nǹkan tá a bá lè gbà, ẹ má yẹ ká fi lọ́mọ làkejì wa. But whatever you put out there is coming back to you. Karma wà láyé yìí. Some people, they don't believe in it, but ó máa creep slowly, ó máa wá bẹ́ẹ̀, kò ń gbàgbé address anybody. But stop judging people. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tá a máa fi ṣàbúrú. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tá a máa fi ṣèkà. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó yẹ pé a máa jẹ́ kí wọ́n ṣe nǹkan fún wa tí a fẹ́ kó ṣe fún wa. Wọ́n á ní Ọlọ́run má jẹ́ kí èèyàn jẹun ọ̀tá èèyàn. Ṣé ọ̀rẹ́ ẹ̀ tẹ̀ gbóúnjẹ, ó gbé abọ́ oúnjẹ lé náná? Ọlọ́run má mú gbogbo wa o. Stop judging people. Wọ́n ní ọgbọ́n ẹ àgbà kò kọ́gbọ́n. Àṣìṣe, anybody ló ṣe ṣìṣe, anybody ló ṣe mistake, but we learn from our mistake. Tí wọ́n bá ṣe mistake and you continue doing it and doing it, that's an habit. But sometimes we do mistake, we learn from it. Ó máa wà ní ọpọlọ wa, ní ṣerú ẹ̀ mọ́. But when you continue to do it and do it, ìyẹn kọ́ là ń sọ, that's an habit. Ó wù ẹ́ láti ṣe ni. But stop judging people. Stop láti máa jókòó sí di ìbàjẹ́ èèyàn. Lágbájá ṣe báyìí, tàmẹ̀dú ṣe báyìí. Kí ni ìwọ gangan ń ṣe? Ask yourself, what am I doing? Who am I? Because sometimes I sit down, I do a reflection. Who am I? Who am I fooling? I might be fooling people, but am I fooling myself? And am I fooling the God? Because he sees everything. Kedere ni gbogbo nǹkan tá à ń ṣe fọlọ́run. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But nǹkan tá a máa ṣe, tá a máa kábàámọ̀, tó máa di ojútì fún wa. And ká má gbàgbé pé this is the era of technology. CCTV wà almost everywhere. And when you do things, do it like somebody is watching you. When you talk, talk like a third person is listening to you. Bẹ́ẹ̀ ni pé ẹnì kẹta ń gbọ́ nǹkan tó ń sọ. Then gbọ́rọ̀, lọ́ra láti fèsì, yára láti gbọ́rọ̀. Silent gbà mí is good to be silent. Don't say anything because it has its own words. Ẹnu wo ò ní kó bá wa. Nǹkan tó máa di ìtìjú fún wa, tó yẹ pé a máa sọ pé a fẹ́ para wa, Ọlọ́run jẹ́ ká rí o. Peace out. Ire o.